Fúnmi Awẹ́lẹ́wà bú sẹ́kún nígbà tó ń fi kọ́kọ́rọ́ ilé tó kọ́ fún ìyá rẹ̀ lé e lọ́wọ́. Ìdùnnú ti ṣubú layọ̀ fún gbajúgbajà òṣèrébìnrin adẹ́rìn-ín-pọ̀ṣónú ilé wa ní Fúnmi Awẹ́lẹ́wà táwọn èèyàn mọ̀ sí Mọ́rílì. Kì í ṣe ìdùnnú bíntín rárá, nítorí bí omijé ayọ̀ ṣe ń já bọ́ lójú òṣèré àpọ́nbéporẹ́ Awẹ́lẹ́wà gẹ́gẹ́ bí orúkọ rẹ̀ yìí, bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ rẹ̀ ń kì í kú oríire tí wọ́n sì ń bá a yọ̀. Èyí kò ṣẹ̀yìn ilé àwòṣífìlà kan tó kọ́ fún màmá rẹ̀. Ṣé inú ẹni kì í dùn ká pa á mọ́ra? Nínú fídíò kan tí Fúnmi gbé sórí òpó ayélujára Instagram rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọ̀sẹ̀ yìí ló ṣàfihàn bó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ilé kíkọ́ náà, bí àwọn bíríkìlà ṣe ń bá iṣẹ́ lọ wẹ́rẹ́wẹ́rẹ́ níbẹ̀ títí tí ilé náà fi di odindi, tí wọ́n fi ọ̀dà tó rẹwà kùn ún, tí ilé náà sì rí miringindin. Lábẹ́ fọ́tò ilé ọ̀hún, ó kọ ọ̀rọ̀ síbẹ̀ pé, "Alihamdulilayi, mo kí mọ̀lẹ́bí mi kú oríire o. Ilé yìí wàá jẹ́ iṣẹ́ pàtàkì kan nígbèésí ayé mi. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó lò mí láti tún ìtàn ìdílé mi kọ. Mi ò rọ́gbọ́n dá sí i, mo ní láti fẹ̀mí ìmoore hàn sí ohun tọ́lọ́run ti ṣe láyé wa ni. Ẹ̀bùn lèyí jẹ́, mo fi ta màmá mi àtàwọn ẹ̀gbọ́n àtàwọn àbúrò mi lọ́rẹ ni, nítorí èmi tún máa bẹ̀rẹ̀ ìrìn-àjò alárinrin mi-ín lọ́la. Mo kí gbogbo mọ̀lẹ́bí Babalọ́lá kú oríire o." Ó tún kọ lẹ́tà ìwúrí jọ̀ọ́rànjọ̀nràn kan sí màmá rẹ̀. Apá kan lẹ́tà náà kà pé: "Màámi, mo dúpẹ́, ẹ̀yin ní ibi àkọ́kọ́ tí ọkàn mi máa ń pè ní ilé mi. Ọwọ́ yín tẹ́ kọ́kọ́ fi gbé mi láti ìbẹ̀rẹ̀ ayé mi náà lẹ sì fi ń dì mí mú nígbà tí nǹkan kò bá yé mi mọ́. Mọ́mì mi ọ̀wọ́n, ẹ má bínú fún gbogbo àníyàn tí mo máa ń kó yín sí láwọn ìgbà tí mo bá ń ṣe àṣìṣe, tí mo sì ń kẹ́kọ̀ọ́ nínú àṣìṣe mi. Mo rí i pé ẹ sì ń ràn mí lọ́wọ́ láti gbé mi ró. Mo nífẹ̀ẹ́ yín gan-an, mo sì dúpẹ́ lọ́wọ́ yín jọjọ. Ó wù mí láti dùn yín nínú jálẹ̀ ìgbésí ayé yín ni. Látàrí gbogbo àwọn nǹkan mèremère tẹ́ ń rà fáwọn ẹ̀gbọ́n àtàbúrò mi ní gbogbo ìgbà tẹ́ ti ta aṣọ àtàtà yín láti lè rówó ra oúnjẹ fún wa, torí nǹkan tó dáa jùlọ lẹ fẹ́ fún wa nígbèésí ayé. Mo dúpẹ́ pé ẹ na apá yín kó lè ṣeé ṣe fún mi láti fò, bó tilẹ̀ jẹ́ pé nígbà tí mo bá tún fẹ́ jábọ́, kíá lẹ ti máa dì mí mú. Bí mo ṣe ń gòkè tí mò ń fò lọ sókè réré kò ṣẹ̀yìn yín, ọlá yín ni. Láwọn ìgbà tí mo bá fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ṣùgbọ́n tí mi ò sọ̀rọ̀, mo lérò pé ẹ mọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi o. Mọ́mì mi, mo gbàdúrà pé kọ́lọ́run lọ́ra ẹ̀mí yín kẹ́ ẹ lè fọkànbalẹ̀ gbádùn ìgbé ayé ọ̀tun tó bẹ̀rẹ̀ yìí. Màá tọ́jú yín dọ́ba, màá fowó ṣìkẹ́ yín, ẹ má mikàn rárá. Ìyá Mọ́rílì, Ọlọ́run wà pẹ̀lú wa." Lẹ́yìn èyí lobìnrin náà wàá kọ ọ̀rọ̀ ìdúpẹ́ sáwọn èèyàn. Ó ní, "Mo tẹ́wọ́ ọpẹ́ ńlá, ọpẹ́ àkànṣe láti inú ọkàn mi wá sí Ọlọ́run Olódùmarè tó mú kí nǹkan ṣeé ṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàtìlẹ́yìn fún mi, tẹ́ ẹ jẹ́ kí àlá mi wá sí ìmúṣẹ, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ń polówó ọjà wa àtẹ̀yin pòdúsà tí mo ń bá ṣiṣẹ́, èmi rèé o, mo wá dúpẹ́ lọ́wọ́ yín ni o. Gbogbo ẹ̀yin iléeṣẹ́ tẹ́ ẹ ti ń fi mí ṣe aṣojú yín tí mo ń polówó ọjà fún, mo dúpẹ́, ọpẹ́ ò tán o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbárùkù ti okòwò wa, tẹ́ ń ra ọjà wa, mo dúpẹ́ gidigidi o." Awẹ́lẹ́wà kò fi ọpẹ́ rẹ̀ náà mọ́ síbẹ̀ o, ó tún dúpẹ́ lọ́wọ́ ọkùnrin kan tí.
Tí kò dárúkọ rẹ̀. Ó lọ́kùnrin náà ní onílù tó wà lábẹ́ omi tí ìràwé òun fi ń jó bíi òkòtó lókè odò. Àwọn olólùfẹ́ rẹ̀ kan ti ń sọ pé àfẹ́sọ́nà Fúnmi Awẹ́lẹ́wà ni ọkùnrin tó ń pàṣàmọ̀ mọ́ yìí. Báyìí ló ṣe sọ̀rọ̀ náà. Sí ọkùnrin kan tó ń dẹ́rìn-ín pẹ̀kẹ́ mi ní kọ̀rọ̀, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ ẹ o, ó ṣe gan-an, mi ò ní í jọra mi lójú o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tó mú kí èyí ṣeé ṣe. Mo dúpẹ́, mo tọ́pẹ́ dá. Mo kí gbogbo ẹ̀yin mọ̀lẹ́bí mi kú oríire o. Bí Mọ́rílì ṣe ń dúpẹ́ àdùndúntàn yìí, bẹ́ẹ̀ làwọn òṣèré tíátà ẹlẹgbẹ́ rẹ̀ bíi Bùkúnmi Olúwaṣínà, Wùmí Ajíbóyè, Síkírátù Sìǹdòdó, Abíọ́lá Adébáyọ̀, Eyínọ̀ká, Aisha Lawal, Fẹ́mi Adébáyọ̀, Adéníyì Johnson, Kúnlé Afod, Bímbọ́ Afọláyan, Bukola Adéẹ̀yọ̀, Mobímpé àtàwọn olólùfẹ́ rẹ̀ mí-ín ń bá a yọ̀. Wọ́n ń kọ ọ̀rọ̀ oríṣiríṣiì nǹkan láti kí i kú àṣeyọrí àti oríire náà. Àwọn kan tún kan sáárá sí i pé ọmọ gidi ni, wọ́n ní nǹkan dáadáa ló ṣe bó ṣe fi ilé ringindin náà sórí ọlọ́kọ̀ tó wà á wá sáyé torí ìyá ní wúrà. Ọ̀gọ̀ọ̀rọ̀ làwọn tó sì tún ń kí arẹwà yìí fún ti ayẹyẹ ọjọ́òbí rẹ̀ torí lásìkò ọjọ́òbí ọ̀hún ló sílẹ̀ tuntun. Bẹ́ẹ̀ lòun náà gbé àwọn fọ́tò tó jọjú ní gbèsè lóríṣìíríṣìí sójú ọ̀pọ̀ ayélujára ọ̀hún. Wọ́n ṣàdúrà fún un pé eléyìí kò ní í jẹ́ ìpẹ̀kun oore fún un, ọ̀pọ̀ nǹkan mèremère ni yóò ṣẹlẹ̀ sí i lọ́jọ́ iwájú.